Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun àwọn ọlọ́pàá nípa tí bí wọ́n ṣe ń tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùwọ́de mọ́lẹ̀. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ohun tí Nàìjíríà ń là kọjá lásìkò yìí ni ó dàbí èrè tí ó yẹ kí wọ́n máa kó látàrí ìgbésẹ̀ kan tó ti gbé sẹ́yìn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún àwọn àgbẹ̀ láti má lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa ti ìdásílẹ̀ ilé ẹjọ́ Sharia ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèèrè, ikọ̀ ọmọ ológun Hamas ni wọ́n ti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Israel wípé wọ́n ti pàdánù nípa ti àṣeyọrí wọn látàrí bí wọ́n ṣe mú ọ̀rọ̀ ogun láàrin orílẹ̀-èdè méjèèjì náà wá sí ìdádúró. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà Yakubu Ayégbèní ni ó ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti gbìyànjú lọ ra atamátàsé ọjọ́ iwájú. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹgbẹ́ kan èyí tí wọ́n pera wọn ní 67 Civil Society Organization ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kọ́ nípa ti àwọn ìwà kan èyí tí wọ́n wò sí àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùwọ́de níbi ìwọ́de ẹ fi òpin sí ìṣèjọba tí kò dára tó wáyé lọ́dún tó kọjá ní orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Ìṣẹ́gun ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀wé sí àjọ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òmìnira níbi tí wọ́n ti ń pè fún àwọn àkọsílẹ̀ àwọn nǹkan kan láàrin ọjọ́ 7, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kojú òfin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ CSOS fi ọ̀rọ̀ léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí láti sọ di mímọ̀ wípé ohun tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe lásìkò yìí ló dàbí ọ̀rọ̀ ìdúkokò tí wọ́n ń kojú rẹ̀ sí àwọn ènìyàn àti àjọ tí ń pè fún òmìnira lórílẹ̀‐èdè àgbáláyé. Wọ́n wá sọ di mímọ̀ pé àwọn dúró ní ìṣọ̀kan láti tako irúfẹ́ ìwà yìí tó fẹ́ dàbí ìdúnkokò títẹ ènìyàn ní ẹ̀tọ́ mọ́lẹ̀ lójú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn kò ní fi àyè gba irú kan wọ̀nyí, kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dákun bá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà láti ti ọwọ́ mú wọn bọ aṣọ. Bí ẹ kò bá gbàgbé wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti pa á láṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi òpin sí ọ̀rọ̀ ìwà bíi dúdúkokò mọ́ àwọn ará ìlú àbí àwọn àjọ olómìnira kan lórílẹ̀-èdè àgbáláyé, kí wọ́n sì ṣe ojúṣe wọn nípa ti ṣíṣe ààbò fún àwọn ará ìlú, kí àwọn èèyàn sì má bẹ̀rù láti máa bá ọlọ́pàá dòwò pọ̀. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tí ó jẹ́ àgbà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Omega Fire Ministry, Apostle Johnson Suleiman, òun ni ó ti sọ di mímọ̀ pé ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé ló ṣẹ̀ wá látàrí ìpinnu èyí tí wọ́n ṣe lásìkò ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Bauchi ṣáájú ìpàdé ọlọ́jọ́ méjì kan tí ó fẹ́ wáyé ní agbègbè náà. Níbẹ̀ ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì sọ di mímọ̀ wípé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí ó dàbí àwọn nǹkan tí wọ́n fi ọwọ́ ara wọn fà sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò yan ẹni tí wọ́n fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé kò sóhun kan tí a lè ṣe lásìkò yìí bí kò ṣe wípé ká máa fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, torí àwa ni.
A ti fi ọwọ́ ara wa yan ẹni tí a fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ohun tí ó dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn kò dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú, pàápàá jùlọ lẹ́ka ti ètò ọrọ̀ epo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ní ọdún 10 sí ọdún 15 ọdún tí ó ń bọ̀ lọ́nà yìí, òun kò rò wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò padà sójú ọ̀nà nípa ti àwọn nǹkan èyí tí wọ́n ti fi ọwọ́ ara wọn fà sí ẹ̀yìn. Ó wá sọ di mímọ̀ pé ohun kan tóun lè gbà wọ́n lámọ̀ràn láti ṣe ni pé kí wọ́n máa fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, òun ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn àgbẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe ohun èrè oko ní agbègbè Banga láti má lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram. Gómìnà yìí, ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí láti sọ di mímọ̀ fún àwọn ará ìlú lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé lílẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí wọ̀nyí ló dàbí ọ̀rọ̀ àbí ìgbésẹ̀ ìdúnkokò sí àlàáfíà àti àwọn nǹkan ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, síso ọwọ́ pọ̀ pẹ̀lú àwọn aráabí yìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí àwọn tí ṣe ń gbìyànjú láti rí pé àlàáfíà ó padà sí àárín ìlú. Zulum wá yànnàná àwọn nǹkan kan bí àlàkalẹ̀ tí àwọn àgbẹ̀ yìí gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun àti ìjọba ìpínlẹ̀ náà. Ó sọ di mímọ̀ pé títẹ̀lé àwọn àlàkalẹ̀ èyí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò fún àwọn àgbẹ̀ wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan láti má kó sọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n lè dá ẹ̀mí wọn légbodò. Ẹni tí wọ́n ṣe gómìnà Babagana Zulum, òun ló ṣe àbẹ̀wò lọ síbi tí àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ISWAP ti ṣe ìkọlù sí agbègbè kan tí ó jẹ́ Dumba, ìjọba ìbílẹ̀ Kukawa ní ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti ṣekú pa àwọn àgbẹ̀ 40. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti tako ìdásílẹ̀ ilé ẹjọ́ Sharia ní ìlú Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni yóò máa dabarú ìlọsíwájú àti àlàáfíà tó fi mọ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lórúkọ àwọn ẹgbẹ́ tí wọ́n pè orúkọ wọn ní Yorùbá Regional Alliance àti Yorùbá National Religious Council, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́rú àná ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti kọrí sí ilé ẹjọ́ láti gbéná wojú àbádòfin gbígbé ilé ẹjọ́ Sharia wá sí ilẹ̀ Yorùbá. Bákan náà, àwọn ti kọ ìwé sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti gbé igi dínà irúfẹ́ ìgbésẹ̀ yìí ní ìlú Ọ̀yọ́ àbí níbikíbi ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n fi léde, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé irú ìgbésẹ̀ báyìí tó bá fi lè wáyé ní ilẹ̀ Yorùbá àbí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa ṣe ìpalára fún àwọn ọmọ Yorùbá, àti wípé irú eléyìí kò gbọdọ̀ wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irú ìgbésẹ̀ báyìí ó lè ṣe ìpalára fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn èèyàn Yorùbá. Lákòótán, wọ́n pagi ìlọ̀ fún ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé kó má fi ọgbọ́n àbí nǹkan mìíràn gba irúfẹ́ eléyìí wọlé tí kò bá fẹ́ dabarú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ ọmọ ológun Hamas ni wọ́n ti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Israel wípé wọ́n ti pàdánù nípa ti àṣeyọrí wọn ní agbègbè Gaza. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé lẹ́yìn tí orílẹ̀-èdè méjèèjì náà tí wọ́n gbà láti gba ìtọ́ ara wọn dámì láti mú ogun wá sí ìdádúró. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá jáde ní ọjọ́rú àná, ẹni tí ń ṣe adelé ọ̀gá fún ikọ̀ Hamas yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kahali Ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Israel ni wọ́n ti pàdánù nípa ti àṣeyọrí wọn ní ìlú Gaza. Ó wá sọ di mímọ̀ pé lórúkọ àwọn èèyàn tí wọ́n ti fara kááṣá, àwọn ènìyàn tí wọ́n ti fi sínú ìnira látàrí ìjà àti ogun èyí tí ó wáyé náà, wípé àwọn ti gbàgbé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n àwọn kò ní dáríjì àwọn tí ọ̀rọ̀ náà kàn. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ ọmọ ológun Hamas àti orílẹ̀-èdè Israel ni wọ́n gbà láti fi ìdádúró sí ìjà ogun láàárín àwọn méjèèjì lẹ́yìn tí àwọn àgbààgbà káàkiri orílẹ̀-èdè àgbáláyé tí wọ́n dá sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìwé ogun wíwá sí ìdádúró náà ni wọn yóò máa bu ọwọ́ lù lọ́jọ́bọ̀ Thursday ní lẹ́yìn tí àwọn ìpàdé pàtàkì kan bá wáyé. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà Yakubu Aiyegbeni, tó tún jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ló ti gbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n nílò atamátàsé ọwọ́ iwájú láti lè ṣèrànlọ́wọ́ fún ìlépa wọn láti lè gba ìdíje ife ẹ̀yẹ ti English Premier League. Gẹ́gẹ́ bí Yakubu Aiyegbeni ti ṣe sọ di mímọ̀ nígbà tó ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, èyí tí ó mú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Arsenal jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí tí wọ́n ti dí àlàfo láàárín ẹni tí ó wà lókè téńté, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àti àwọn sí ipò mẹ́rin báyìí, ohun tí wọ́n nílò ní láti lọ ra àtàmátàsé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tó lè máa ṣèrànlọ́wọ́ góòlù fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n fẹ́ gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Ó mẹ́nuba ọ̀rọ̀ Manchester City wípé nǹkan ṣẹnure fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí. Eléyìí ni yóò tún fún wọn ní àǹfààní láti lè ṣe bẹ́ẹ̀ fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kí wọ́n lè gba ife ẹ̀yẹ English Premier League. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pagi ìkìlọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ìdúnkokò tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ènìyàn olùwọ́de. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà Apostle Suleiman ló ti sọ di mímọ̀ pé ìṣòro tó orílẹ̀‐èdè Nàìjíríà ńlá kọjá lásìkò yìí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi ọwọ́ ara wọn fà á. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn àgbẹ̀ láti ṣọ́ra nípa lílẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn èèyàn kan tí wọ́n ṣe agbátẹrù gbígbé ilé ẹjọ́ Sharia wá sí ilẹ̀ Yorùbá. Bákan náà ní ilẹ̀ òkèrè láti sọ di mímọ̀ fún yín pé ikọ̀ ọmọ ológun Hamas ni wọ́n ti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè Israel wípé wọ́n ti pàdánù nípa ti àṣeyọrí wọn bí wọ́n ṣe mú ogun náà wá sí ìdádúró. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà Yakubu Aiyegbeni ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti lọ gbìyànjú ra agbábọ́ọ̀lù atamátàsé wálé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.